Kàyééfì ńlá gbáà lèyí jẹ́ o nílùú Ògbómọ̀ṣọ́, ìyàwó ṣubú lulẹ̀ lọ́jọ́ ìnáwó ẹ̀yẹ ìgbéyàwó rẹ̀ ló bá gbabẹ̀ dèrò ọ̀run. Káì, ó mà ṣe o. Tí wọ́n bá ń gbàdúrà kọjọ́ ayọ̀ ẹni ó má dọjọ́ ìbànújẹ́, kọ́tàá ó má ráyè lọ́jọ́ ayọ̀ ẹni, níṣẹ́ ló yẹ kí ènìyàn ó máa sàmì rẹ̀ wìtìwìtì. Ìṣẹ̀lẹ̀ náà ló ń ṣe ọ̀pọ̀ èèyàn tí ó ṣẹlẹ̀ lójú wọn ní kàyééfì, tí ó sì ń ṣe àwọn tí ó ṣojú wọn bí àlá. Ìyàwó náà ló déédé ṣubú lulẹ̀ tí ó sì gbabẹ̀ dèrò ọ̀run àrèmábọ̀ lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ kù ọ̀la. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ṣe sọ, Abíọ́dún Olúwadámiláre tí í ṣe ọkọ ìyàwó àti Rebecca Oyèdọ̀tun, ìyẹn ìyàwó, ló yẹ kí ètò ìgbéyàwó wọn wáyé lópin ọ̀sẹ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé tí ó kọjá yìí, àmọ́ ṣùgbọ́n tí kò lè wáyé látàrí pé ìyàwó dèrò ọ̀run ní ó kù wákàtí díẹ̀ tí wọ́n ó wọnú ètò ayẹyẹ ìgbéyàwó wọn. Arákùnrin náà Abíọ́dún Olúwadámiláre tí í ṣe ọkọ ìyàwó ló ti ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn wàá gbéyàwó nílùú Ògbómọ̀ṣọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọjọ́bọ̀ Thursday ọjọ́ 17 oṣù kẹjọ ní òun àti àwọn ẹbí rẹ̀ ti dé fún ìpalẹ̀mọ́ àti ìmúrasílẹ̀. Láti ọjọ́ Ajé Monde ní Rebecca ìyàwó náà ti ń lọ síwá lọ sẹ́yìn fún ìpalẹ̀mọ́ láìsí ohun kan tí ó ṣe é. Ẹnìkan tí ó jẹ́ àna sí ìyàwó ọ̀hún lóbìnrin tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sọ pé ní ọjọ́rú Wednesday ní ilégbèé àwọn ní àdúgbò Caretaker nílùú Ògbómọ̀ṣọ́ ni òun ti ń gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ náà níwájú ajíhìnrere Moses Oyèdọ̀tun pé gbogbo ètò ni yóò ti tò níwòyí ọjọ́ Ẹtì Friday, màálùú yóò ti jẹ́ pípa, ẹran yóò sì ti jẹ́ díndín, tí ìrẹsì aláwọ̀ ewé àti eléròjà dídùn yóò sì ti wà nílẹ̀. Ó ní gẹ́gẹ́ bí ohun tí àwọn ń sọ náà ni pé gbogbo ohun èlò gbogbo fún ètò ìgbéyàwó náà ni yóò ti wà ní sẹpẹ́, nígbà tí ọ̀pọ̀ èèyàn yóò sì ti péjọpọ̀ wà níkàlẹ̀ wàá bá wa ṣe ẹ̀yẹ ṣàjọyọ̀ ìnáwó ìgbéyàwó ọmọ àwọn ọ̀hún. Ó ní lára ohun tí àwọn ń sọ lọ́jọ́ náà ni pé láti ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ni àwọn ẹbí ọkọ ti ń bọ̀ wá gbé ọmọbìnrin wọn níyàwó nílùú Ògbómọ̀ṣọ́. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ náà tí ó sọ pé níṣe ni àwọn ń gbà á lérò pé ó ní láti jẹ́ pé ìlú Ògbómọ̀ṣọ́ ni àwọn ẹbí ọkọ náà ti pa màálùú wọn tí wọ́n á sì ti dáná pẹ̀lú. Nínú ọ̀rọ̀ wọn náà ni wọ́n ti jẹ́ kí ó di mímọ̀ pé ọmọ kan ṣoṣo ni Abíọ́dún tí í ṣe ọkọ ìyàwó náà jẹ́ fún àwọn òbí rẹ̀. Wọ́n ní nítorí náà ní ètò ìgbéyàwó náà yóò fi jẹ́ èyí tí ó lárinrin láì sẹ́nìkan nínú wọn tí ó mọ̀ pé ìṣẹ̀lẹ̀ abàmì, ìṣẹ̀lẹ̀ kàyééfì kan ń bẹ nítòsí tí ó fẹ́ sọ adùn náà di ìkorò. Káì. Obìnrin náà sọ pé lówùúrọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé ètò ti bẹ̀rẹ̀ sí ní tò, àmàlà ti wà nílẹ̀, ewédú àti àwọn èròjà rẹ̀ ti wà nílẹ̀ pẹ̀lú. Ó ní ibi ìgbàlejò tí àwọn ti pèsè sílẹ̀ láti fi gbàlejò ẹbí, ará àti ojúlùmọ̀ ni ó ti wà ní àtúnṣe tí gbogbo ibẹ̀ sì ti dùn ún wò kí ètò bẹ̀rẹ̀ ní ìrètí àwọn ènìyàn pẹ̀lú bí wọ́n ti ń retí ọkọ àti ìyàwó. Ìbéèrè tí àwọn oníròyìn béèrè lọ́wọ́ obìnrin náà ni pé ǹjẹ́ ìyàwó náà ti fi ìgbà kan tàbí àkókò kan wà ní àìlera, tí obìnrin náà sì dáhùn pé kò sí ohun tí ó jọ bẹ́ẹ̀. Ó ní ìyàwó náà wà lálàáfíà pẹ̀lú okun tí ó dúróore. Bàbá ìyàwó ajíhìnrere Moses Oyèdọ̀tun ti ìjọ Kérúbù àti Séráfù Àtúnṣe Reformed tí ó wà ní àdúgbò Ìsàlẹ̀ High School nínú ọ̀rọ̀ rẹ̀ tí ó bá àwọn oníròyìn sọ, ó ní lọ́jọ́ náà níṣe ni ohun gbogbo bẹ̀rẹ̀ sí ní lọ déédé tó ń lọ létòlétò, àfìgbà tí ó di bí nǹkan bíi aago 10 kọjá ọgbọ̀n ìṣẹ́jú ní ọjọ́ Ẹtì Friday ní ìròyìn kan àwọn lára láti ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n jọ wà níbi ètò kan tí wọ́n ń pè ní bridal shower. Níbi tí wọ́n ti ń ṣe ètò náà ni wọ́n ló ti déédéé ṣubú lulẹ̀ tí ó sì kú. Arábìnrin Ruth Oyèdọ̀tun tí í ṣe ìyá ìyàwó náà ni kò sọ ọ̀rọ̀ kan báyìí láti ìgbà tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀, kò tilẹ̀ bá àwọn oníròyìn wí nǹkan kan. Káì, abiyamọ. Bàbá ìyàwó náà nínú ọ̀rọ̀ rẹ̀ sọ pé níṣe ni àwọn sáré gbé ìyàwó náà dìgbàdìgbà lọ sílé ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ti LAUTECH tí wọ́n sì ṣe ìtọ́jú rẹ̀. Lẹ́yìn ìtọ́jú náà ni wọ́n ló yajú tí ara rẹ̀ sì mókun díẹ̀. Lẹ́yìn náà ni wọ́n yọ̀ǹda rẹ̀ lówùúrọ̀ ọjọ́ Sátidé láti lè tọwọ́ bọ ìwé ìgbéyàwó rẹ̀ kí ó sì padà wàá tẹ̀síwájú pẹ̀lú ìtọ́jú rẹ̀. Ṣùgbọ́n kí wọ́n ó tóó fún un ní ìyọ̀ǹda àtilọ ní ipò àìlera rẹ̀ túbọ̀ ń burú sí i débìí pé wọ́n ti gbà á lérò àti gbé e lọ sí ilé ìwòsàn Bowen Ṣáájú kí ó tó padà gbẹ́mìí mì. Ọkọ ìyàwó náà ni ó kún fún ìbànújẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo pẹ̀lú omijé lójú pé kí wọ́n ó jẹ́ kí òun ó máa gbé e lọ. Ó ní ilé ìwòsàn náà ni àwọn wà láti àárọ̀ ọjọ́ Sátidé náà tí kò sí ìyàtọ̀ kankan. Ó ní ìlera ìyàwó òun ní kò yàtọ̀ títí tí ó fi padà gbẹ́mìí mì lówùúrọ̀ ọjọ́ Ìsinmi. Olóògbé náà Rebecca Oyedotun làwọn ènìyàn ìjọ wọn sọ pé olùfọkànsìn ní tòótọ́ ni, oníwà pẹ̀lẹ́ ni, kì í bá ènìyàn jà. Ohun gbogbo tí àwọn ènìyàn ń sọ nípa rẹ̀ jẹ́ kí ó di mímọ̀ pé ọmọ gidi ni. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tí í ṣe ọjọ́ ìgbéyàwó náà, ọ̀pọ̀ àwọn tí wọ́n ti fìwé pè ni wọ́n ti dé inú ìjọ ní òwúrọ̀ ọjọ́ náà láti wáá bá àwọn ọkọ àti ìyàwó yọ̀. Àmọ́ bí púpọ̀ àwọn ènìyàn náà ti ń dé inú ìjọ ni wọ́n ń bá ìjọ lófìfo. Èrò ẹlòmíràn ni pé bóyá wọn ò mọ ibi tí wọ́n ń lọ. Nígbà tí àwọn tí wọ́n mọ ọkọ àti ìyàwó àti ẹbí àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni wọ́n tóó mọ ohun tó ń ṣẹlẹ̀.